Ewé egbò tí àwa náà ń lò, eléyìnbó ń lò, rọ́bà tí wọ́n fi ń bò lójú àti tí wọ́n fi máa mix ẹ̀ nìkan náà ló kù. Ṣé mọ̀ pé kinní kan wà, wọ́n máa ń pè ní ológun òru. Ológun òru yẹn, àbúrò ló jẹ́ sí harapa. Kinní kan báyìí wà, wọ́n máa ń pè ní aromọléegun. Aromọléegun yẹn, àbúrò ló jẹ́ sí arthritis tèmi ń sọ yìí. Tí arthritis yẹn tó bá ti dé ẹ̀yìn ògóró ẹ̀yìn tó dáyàn sí méjì, gbogbo iṣan máa kú ni. Stroke, wọ́n lè yín bóyá èèyàn ronú tàbí atẹ́gùn. Kò ń ṣe atẹ́gùn nìkan ló ń fa stroke o, ìrònú nìkan kọ́ ló ń fa stroke o, arthritis náà ń fa stroke. Ìjàmbá tí àwọn èèyàn ń pè ní accident tó bá ṣẹlẹ̀, ibi tí wọ́n fẹ́ gbé ẹni yẹn lọ, wọ́n tún fẹ́ tẹ̀lé débẹ̀. Tí ẹni tí ó fẹ́ tegun yẹn náà tí kò bá dúró dáadáa, wọ́n lè gbé ṣubú. Mo ti gbà kan rí tó jẹ́ pé mo dúpẹ́ fún Ọlọ́run ni. Ẹni yẹn ó ti wà nínú ilé wọn fún bíi 7 years wọ́n tó gbé wá sọ́dọ̀. Wọ́n gbà tí mo tọ́jú ẹ̀ tán, mo mọ tí mo fi dì í. Wọ́n mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run rí i pé òtítọ́ àti òdodo ni mò ń ṣe, Ọlọ́run dẹ̀ dá mi padà. A bá fẹ́ mọ̀ bóyá arthritis yẹn ó ti dé ara ẹni yẹn, tó bá ti jókòó, kó ká ọwọ́ báyìí, kó ká ẹsẹ̀ méjèèjì sókè báyìí. Tí eegun ẹ̀yìn tó bá ti ń dùn, tó bá ti ń feel pain yẹn, kó mọ̀ pé ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Orúkọ mi ni Marufdin Àjàsá Ojúróngbé Aṣogun Ṣàdúà Ṣálámà. Mo jẹ́ ẹ̀kan gbòógì ní ìlú Òkunọlá yìí. Mo dẹ̀ bàbá mi dẹ̀ jẹ́ bá a ṣègùn ìlú Òkunọlá yìí. Mo dẹ̀ jẹ́ ọmọ tí Ọlọ́run ní kí ó jẹ́ àyànmọ́ bàbá, torí pé àwa gan ti gbìyànjú oríṣiríṣi iṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run ní iṣẹ́ yìí ni àyànmọ́ wa. Bẹ́ẹ̀ jẹ́ nìyẹn.
Iṣẹ́ tẹ gbé dání lẹ́nìí gẹ́gẹ́ bí iṣẹ́ ìṣe yìí, ṣé n tà lè pè ní àjogúnbá ni àbí iṣẹ́ orí wọn ni?
Ẹ ṣeun olóòtú, àjogúnbá ni o, ṣùgbọ́n wọ́n ní bọ́mọdé ò bá bá tàn abárọ̀bá, wọ́n lè ní àròbá bàbá tàn ni. Wọ́n ń gbà tí bàbá tèmi kan wà láyé, ó pa àwọn ìtàn kan fún mi nígbà kan pé nǹkan gbìyànjú, ṣùgbọ́n ní àfi tí wọ́n bá ń pàtẹ́wọ́ jẹun. Èmi believe pé eré ni. Èmi kan gbìyànjú, àsápẹ́pẹ́ àsápẹ́pẹ́, akọni gan dánwò débi ká tún kórin iṣẹ́ orin akó sínú ilé ni. Wọ́n gbà tán dẹ̀ ní yes, ká lọ jókòó tì. Láti wá mo rí pé yes, àyànmọ́ lélẹ̀. Bàtà rẹ̀ ti jókòó tì pẹ̀lú àṣẹ Ọlọ́run, à ń jẹ, à ń yó, gbogbo tá a lè ń ṣe ó dẹ̀ ń bọ́ sí rọrùn.
Gẹ́gẹ́ bí n tẹ́ iṣẹ́ tẹ gbàdá nìyí pé à ń fi ara ṣèṣe, pé bóyá wọ́n fi eegun ara dá àbí wọ́n fi eegun ara ṣẹ́, ǹjẹ́ ó ní àṣírí pàtàkì ní pàtó kan léyìí tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ rò pé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera àgbàlódé tí wọn ò fẹ́ kí àṣírí ẹ̀ kó hàn sí ìta gbangba fáyé rí?
N tó ṣẹlẹ̀ ni pé egungun títò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, nǹkan àṣírí ńlá ni, torí egungun títò, kí egun tó kán, ó ní bó ṣe jẹ́, torí Ọlọ́run bá tó dá tó ṣe gbogbo nǹkan dáradára ni. Ṣùgbọ́n ẹni mọ̀ yìí ó mọ̀ yìí, òun ní ọ̀rọ̀ àwa ológun èèyàn dúdú àti òyìnbó tó bá pọ́n wọ́n bá gbà wá tá bá papọ̀, gbogbo kìíní yóò máa dùn gan. Ṣùgbọ́n ẹni tí àwọn ń lò ó yàtọ̀ sí ní táwa ń lò, torí ábà ní táwa ń lò, nǹkan dúdú ni. Ẹ má bínú pé mo sọ òyìnbó. Ewé àti egbò òun la máa ń lò tá a fi ń tẹ gbogbo pẹ̀lú àṣẹ àwọn bàbá wa, bó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ wàá fìgbà kan a rí iṣẹ́ kan pàtó tó jẹ́ pé wọ́n ti sá pẹ́pẹ́ lórí ẹ̀, wọ́n sá pẹ́pẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣáájú pé wọ́n ti gbìyànjú ní ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba níbi tí wọ́n ti ká ní wọ́n ti gbé ẹni ọ̀hún lọ? Ǹjẹ́ wọ́n ti fọ́ irú ẹni bẹ́ẹ̀ táwọn dókítà sọ pé kò lè jẹ́ ṣíṣe lọ́dọ̀ àwọn yìí? Ǹjẹ́ àti nígbà kan tí wọ́n ti gbé irú àwọn èèyàn tí wọ́n ti gbé wọn wá sọ́dọ̀ yín, àti pé ọ̀nà wo lẹ́gbà tẹ́ fi ṣèrànwọ́?
Mo dúpẹ́ olóòtú. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ bí mílíọ̀nù yẹn, a lè ká iye torí Olúwa ló ń ní ìwòsàn, ṣùgbọ́n táwa ní ká ka méní méjì, Ó pọ̀, torí iṣẹ́ tí orí fi rán ni ni. Tèmi ni pé tí wọ́n bá ti gbé dé báyẹn, tí wọ́n bá ti ní látòkè lọ́hùn, kò sí àyè ṣe yọ pé yes, bóyá wọ́n máa gé or something like that. Màá dẹ̀ jẹ́ pé wọ́n pé ǹjẹ́ ṣé ẹ̀yin fọkànbalẹ̀, ẹ ní ìgbàgbọ́, torí Ọlọ́run Àtàbàtúbú ó máa ṣe é. Torí máa ń jẹ́ pé wọ́n pé Àtàbàtúbú tèmi ń dárúkọ yẹn, Olúwa ni ọba tó lóyún rẹ̀, tó gbẹ̀bí rẹ̀, tó sọ rẹ̀ lórúkọ ni. Tọ́wọ́ dẹ̀ ti ní ìgbàgbọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, egun abuanu egun, ẹran gan tó bá ti sọnù, ẹran rẹ̀ á padà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ǹjẹ́ ẹ lè ṣe lálàyé fún wa pé tàbí ẹ̀hún ewé kan wà tàbí egbò kan tó jẹ́ pé a lè pè ní ayárabíàṣá nínú ìwòsàn iṣẹ́ pé à ń to eegun ara tó kán àbí tàbí ṣiṣẹ́?
Ọ̀nà tá a fi ń tẹ egungun pọ̀. Ìyẹn mo fi sọ lẹ́ẹ̀kan pé ẹni mọ̀ yìí ó mọ̀ yìí. Ní tèmi o, ẹni tá a fi ń to egungun ní tí kò lè tán láéláé nítorí nǹkan abẹ̀mí ni. And then a tún máa ń pè ní àkúdàáyà tún ni, tó bá ń pa kan, ìkan tún máa jí kan ni. Tó bá ń pa kan, ìkan tún máa jí ni. Bó ṣe rí nìyẹn.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa èwo nínú àwọn iṣẹ́ tó ti gbé wá fún yín ló ga yín lára, tó jẹ́ pé ó là yín, ó gba ogún díẹ̀ lára yín, àti pé báwo lẹ ṣe rí ogun ẹ̀, báwo lẹ ṣe ríṣẹ́?
Ẹ ṣe, olóòtú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́ pé kò sí bí èèyàn ṣe máa rìn tí orí ò ní mí o. Iṣẹ́ tó bá yẹ̀ ń ṣe, tí o bá tí ì rí fìrífìrí nínú ẹ̀, o ò tí ì dọ̀gá. Mo ti gbà kan rí tó jẹ́ pé mo dúpẹ́ fún Ọlọ́run ni. Ẹni yẹn, ó ti wà nínú ilé wọn fún bíi 7 years kí wọ́n tó gbé wá sọ́dọ̀ mi. Àwọn gbà tí mo tọ́jú ẹ̀ tán, mo mọ tí mo fi di. Àwọn mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run rí i pé òtítọ́ àti òdodo ni mò ń ṣe. Ọlọ́run dẹ̀ dá mi padà. Ọmọọṣẹ́ mi náà ti gba iṣẹ́ kan rí tó yẹ pé nígbà tó máa gbé iṣẹ́ wá, ó ti di nǹkan. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ní òun jẹ́ òun gbà ní Ọlọ́run àtúrí, Ọlọ́run tó ṣe bá náà ó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ nígbàgbọ́ wípé àwọn oògùn ìgbàlódé wa tí wọ́n ń lò tó ń polówó fún wa káàkiri àwọn ilé ìwòsàn wa, ǹjẹ́ ẹ rò pé ó ní àwọn àṣírí kan tó jẹ́ tó dàbí òótọ́ tí wọ́n fi ń pamọ́ fún wa lára pé à ń ṣiṣẹ́ pé à ń to eegun ara àbí à ń ṣèwòsàn eegun ara? Kí ni nǹkan náà ní pàtó tẹ́yìn ń rò àbí tẹ́ mọ̀ nínú ara yín pé wọn ò fẹ́ káyé mọ̀ sí?
Ẹni tó ti wà ní ọ̀rọ̀ ilé ayé yìí náà ni pé wọ́n ti ya ìwé sọ́tọ̀, wọ́n ti ya Yorùbá sọ́tọ̀, torí ìwé yẹn gangan gan fẹ́ sọ pé òyìnbó ló ní. Ṣùgbọ́n ẹni tó wà nú ẹ̀ ni pé gbogbo nǹkan tí wọ́n ń lò yẹn náà, ewé egbò wà nú ẹ̀. Ṣùgbọ́n rọ́bà tí wọ́n fi ń bò lójú, òun ni wọ́n fi ń bò àwa oní nǹkan ìbílẹ̀ lójú. Kò sí nǹkan kan tó fi pamọ́ bẹ́ẹ̀. Ewé egbò tí àwa náà ń lò, eléyìnbó ń lò. Rọ́bà tí wọ́n fi ń bò lójú àti tí wọ́n fi máa mix ẹ̀, òun nìkan náà ló kù. Àjọ̀dọ́gba náà ni.
Tó dáa. Àwọn kan nígbàgbọ́ wípé àwọn oúnjẹ kan wà tí wọ́n máa ń ṣe àkóbá fún eegun ara, tó jẹ́ pé téèyàn bá ń jẹ ní àjẹjù, á máa mú ìmísẹ́yìn bá Eegun ara.
fún egungun.
Oúnjẹ wo lẹ rò pé ó máa ń fa irú èyí?
O ṣeun, olóòtú. Gbogbo oúnjẹ tí ó bá ti ní, kí la fẹ́ pè o, mi ò mọ bóyá lè pè léyìnbó, ṣùgbọ́n tó bá ti ní starch nínú, ó máa ń fà á. Ẹ̀yin náà wo irú àwọn ìlú kan tí wọ́n bá fẹ́ ṣe ìrẹsì, wọ́n máa parboil ẹ̀ ni, wọ́n á gbé sórí iná, omi yẹn á gbóná díẹ̀, wọ́n á yọ omi yẹn dànù. Tẹ́ bá máa rí omi yẹn, ó máa funfun. Òróró inú ẹ̀, starch yẹn, òun ni wọ́n fọ̀ dànù yẹn. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ pákí iṣu tá à ń jẹ yẹn náà, fùfú tá à ń jẹ náà, starch ni.
Ẹ̀bà náà starch ni. Tẹ́mọ̀ tí starch bá pọ̀ lára gan, kò sọ́gbọ́n, ó máa fà á.
Ṣé lóòótọ́ ni pé àwọn tí wọ́n jẹ́ ẹ̀hún oníṣègùn tí wọ́n ń ṣiṣẹ́ pé à ń to eegun ara, tí wọ́n jẹ́ ti ìbílẹ̀, pé òótọ́ ni wọ́n máa ń lo àwọn agbára tó jẹ́ ti ìṣẹ̀ṣe tá a mọ̀ sí spiritual powers láti fi ṣe ìwòsàn egungun tó bá kán àbí tó bá dá? Èwo ní pàtó lẹ ti ṣe àfojúrí ẹ̀?
Olóòtú, ọ̀rọ̀ yẹn ó ta kókó, kò dẹ̀ tó ta kókó, torí bí oníkálukú bá ṣe gbà á ló ṣe máa tọ̀, bó bá ṣe rìn ló ṣe máa mọ̀ rìn sí.
Àgbọ́yé.
And then gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àkọ́kọ́ pé egun kò ń ṣe pé n tó máa ń dédé kan o, sábàbí ni. And then ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ẹ jẹ́ ká wò báyà bóyá ká ní ìjàmbá tí àwọn èèyàn ń pè ní accident tó bá ṣẹlẹ̀, ibi tí wọ́n fẹ́ gbé ẹni yẹn lọ, wọ́n tún fẹ́ tẹ̀lé débẹ̀. Ẹ má yẹ ká sọ àwọn tó fẹ́ tẹ̀lé débẹ̀, ẹ jẹ́ ká fo ibẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá. Tí ẹni tí ó fẹ́ tẹ egun yẹn náà tí kò bá dúró dáadáa, wọ́n lè gbé ṣubú. That is why ọgbọ́n inú náà wà ń bẹ̀. Bí Yorùbá yẹn ṣe jẹ́ nìyẹn.
Téèyàn bá ṣẹ́ lẹ́sẹ̀ láwọn apá ibìkan o, níbi tó jẹ́ pé kò sí ilé ìwòsàn kan àsáré gbé ní lọ, kí ni nǹkan náà tẹ̀lé bá wa sọ fáwọn èèyàn wa nínú ilé tó jẹ́ ọ̀nà àsáré tètè, tó jẹ́ ọ̀nà téèyàn lè ṣe tètè tètè wá ọ̀nà àbáyọ sí irú ìṣòro bẹ́ẹ̀?
Ẹ ṣeun olóòtú. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, kí wọ́n tètè wá igi bóyá méjì ọ̀ mẹ́ta, kí wọ́n wá aṣọ tàbí bandage, kí wọ́n fi di ẹsẹ̀ yẹn kó tó di pé wọ́n máa gbé lọ síbi tí wọ́n fẹ́ lọ ṣe.
Èyí tẹ́ ẹ sọ yẹn, ṣé ìyẹn jẹ́ bí ìgbésẹ̀ àkọ́kọ́?
First aid. First aid yẹn.
Táwọn olóyìnbó pè ní first aid.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti lo egungun àbí awọ tó jẹ́ tẹran ní o láti fi ṣe ìwòsàn egungun rí o?
Egungun ni, egungun.
Egungun ni.
Ti màálù. Òun ni mo fi sọ ní ẹ̀kan wípé àkúdàáyà ni tí à ń fi ṣe egungun.
Ǹjẹ́ ó tún ní ọ̀nà míì bíi pé tí wọ́n máa ń gbà apply àwọn onímọ̀ táwọn olóyìnbó máa ń pè ní force, pé bóyá ẹsẹ̀ kan sìn ẹ̀ kò wá náǹfààní aṣọ àbí àní igi nítòsí níbi tó ti ṣẹlẹ̀ yẹn, pé ṣé ọ̀nà míì wà tó dàbí force àbí bíi massage àbí bíi nǹkan kan tí wọ́n lè sáré lò láwọn àkókò yẹn kó tó di pé irú ẹni bẹ́ẹ̀ wọ́n rí gbé délé ìwòsàn?
Wọ́n lè lo omi, ordinary water lásán. Tí wọ́n bá ti tó pé wọ́n yẹ rí pé kíní yẹn ṣe kán lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọ́n bu omi sí ọwọ́, kí ẹni yẹn fi omi fọwọ́ ẹ̀. Tó bá ti fomi fọwọ́ yẹn, kó jẹ́ kí omi yẹn kó sì dẹ̀dẹ̀ lọ́wọ́ òun, kí wọ́n máa fi wọ́ ẹsẹ̀ yẹn báyìí, á padà síbi tó wà.
Ǹjẹ́ ọ̀nà kan wà tó jẹ́ ọ̀nà tó jẹ́ èèwọ̀, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, tó jẹ́ bí èèwọ̀ àbí ìwọ nínú ètò pé a fẹ́ ṣe ìwòsàn eegun tó ti kán lára ènìyàn, lára èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, ó wà, olóòtú. Ní ọ̀dọ̀ tí èmi o, tí mo bá ń to egungun fún èèyàn, mo máa jẹ́ kó yé pé kò gbọ́dọ̀ fọ́ egungun ẹja, kò gbọ́dọ̀ fọ́ egungun ẹran, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ gé èékánná ẹ̀, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ gé irun ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni kò gbọ́dọ̀ fa egungun ẹran mú, torí tó bá ti fa egungun ẹran mú, mùdùmùdù inú ẹran tó bá fà mú yẹn, atẹ́gùn máa bọ́ sí ibi egungun tá à ń tò yẹn, kò ní jẹ́ kí egungun yẹn join mọ́.
Tí egungun yẹn bá ń dédé kán, bàbá, tí egungun yẹn bá ń dédé kán, tó dàbí ẹni pé bóyá kó má tí gbapá báyìí kó ti ṣẹ́ lápá, àbí kó má tí fẹsẹ̀ gbá nǹkan kan kó ti dá lẹ́sẹ̀, tó jẹ́ pé bóyá bí Ọlọ́run fún ẹni bẹ́ẹ̀ ká pè ní bí bisikíìtì wò ẹ̀hún, irú ọ̀nà wo lẹ gbà tí wọ́n lè fi ṣe ìwòsàn irú ẹni bẹ́ẹ̀ ká ní ó fara ṣiṣẹ́ àbó fara pa?
Egungun òdìdí kan o, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, á jẹ́ pé arthritis wà lára ẹni yẹn. Mi ò mọ nǹkan tí mo lè pe arthritis yẹn ní Yorùbá, ṣùgbọ́n kòkòrò yẹn, egun ẹ mọ̀dúnmúdùn inú egungun ló máa ń jẹ. Tí kòkòrò yẹn tí ó bá ti wọnú inú egungun, gbogbo egungun Ó ti dàbí pé fùkẹ̀fùkẹ̀. Ẹni tí arthritis yẹn bá wà lára ẹ̀, onírú nǹkan báyẹn lè ṣe, tàbí ó lè máa rìn lọ́ngbà míì kí orúnkún ẹ̀ kó ṣe gbà kó ṣẹ́. Ṣé wá rí tá à ń pè l'arthritis yẹn ni kòkòrò tó máa ń jẹ mùdùnmúdùn inú egungun ni. Èmi ò láti yọ mo ti délé ayé, wọn tí kò tí ì sí shock ẹ o, kò sí shock ẹ, ṣùgbọ́n àgbo ẹ wà. Gẹ́gẹ́ bí mo ń bá yín sọ yìí ní ilé iṣẹ́ tèmi o, pẹ̀lú ògùn Ọlọ́run, tí ẹni tí ó bá ṣe, tí arthritis yẹn bá ṣe, tó bá débẹ̀, ó máa lọ. Ṣé wá rí arthritis tá à ń sọ yìí, ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò. Arthritis kó tó wọlé, á dà pé ẹnìyẹn bóyá ó ní injury, ó ní àrùn kan lára, tàbó fẹsẹ̀ ṣèṣe, wọn ò tọ́jú ẹ̀, tó bá yá, á ní ọgbẹ́ nínú, kòkòrò yẹn á bímọ, á bẹ̀rẹ̀ sí jẹ mùdùmùdù nínú egungun yẹn. Tó bá dẹ̀ ti fi jẹ mùdùmùdù egungun yẹn, tó bá ti fi dé eegun kan ní ẹ̀yìn ní àárín méjì ìyẹn, mo sọ pé ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò. Ṣé mọ̀ pé kinní kan wà, wọ́n máa ń pè ní ológun òru. Ológun òru yẹn, àbúrò ló jẹ́ sí harapa. Kinní kan báyìí wà, wọ́n máa ń pè ní aromọléegun. Aromọléegun yẹn, àbúrò ló jẹ́ sí arthritis tèmi ń sọ yìí. Tí arthritis yẹn tó bá ti dé ẹ̀yìn ògóró ẹ̀yìn tó dáyàn sí méjì, gbogbo iṣan máa kú ni. Ó ní tí ẹ fi yàtọ̀ sí stroke. Stroke, wọ́n lè yin bóyá èèyàn ronú tàbí atẹ́gùn. Kò ń ṣe atẹ́gùn nìkan ló ń fa stroke o, ìrònú nìkan kan ló ń fa stroke o, arthritis náà ń fa stroke. Ní tí mo fẹ́ fàyọ fún wa ń bẹ̀ gangan nìyẹn. Ṣé ń gbọ́ Yorùbá mi? Ṣùgbọ́n ẹni bẹ́ẹ̀ tó bá yẹ pé ó bá ti ṣe, tó bá ti dọ́dọ̀ tàwa, ó ti ní àwọn nǹkan tá a máa ń ṣe fún un. Ó ní àwọn àgbo la máa ṣe fún un. Àgbo yẹn, tá a bá ṣe àgbo yẹn fún un, tó bá ti mu àgbo yẹn, àwa massage ẹ̀, a máa massage ẹ̀ láti ọrùn báyìí títí dé ẹsẹ̀ ní gbogbo ara. Tá bá dẹ̀ ti massage ẹ̀ yẹn fún ọ̀sẹ̀ 4, àá dẹ̀ fún ní, ṣé mo lè dárúkọ oògùn tá iye oògùn tó máa lò àgbo yẹn? Àgbo yẹn tí mò ń sọ yìí, á mu 4 litre yẹn, á mu mẹ́rin ẹ̀ ọ̀ mẹ́ta, òun ló máa pa kòkòrò tó wà nínú yẹn. Massage yẹn, òun ló máa fill gbogbo àwọn mùdùmùdù yẹn padà. Pẹ̀lú ògùn Ọlọ́run, òǹtọ̀hún ó tún dàbí pé kí wọ́n ra mọ́tò, kí wọ́n gbé ẹ́ńjìn tuntun sí i.
Lẹ́yìn pé à ń to eegun ara ẹ̀, a tún rí àwọn àfojúrí kan bí àwọn àkọlé tó dàbẹ́ ni pé àwọn nǹkan míì tún wà tó pọ̀ wọlé bíi pé à ń to eegun ara, tó lè jẹ́ káwọn iṣẹ́ yìí náà gbogbo ẹ̀ náà lè ń dáwọ́lé. Irú àwọn iṣẹ́ wo ni, àti pé kí làwọn ọ̀rọ̀ abẹ́kẹ́ ṣe lálàyé fáwọn ará ilé ni o?
Ẹ ṣeun lóòtú. Ṣé gẹ́gẹ́ bí signboard méjì tẹ̀rí ń ta yẹn, ṣé rí signboard agbọ́n bí àgbà yẹn, bàbá mi nìyẹn. Orúkọ bàbá mi yẹn ni Lateef Ojúròǹgbé Akọgun Agbọ́n bí àgbà, bá a ṣègùn Okùnọlá, Ẹgbẹ́dá Okùnọlá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ, bóyá obìnrin ń wá ọmọ, ó ń wojú Ọlọ́run, a máa ń dá wọn lóhùn nílé iṣẹ́ wa yìí. Bóyá ó ti lóyún rí, kò wá ní oyún yẹn mọ́, ó ń wá oyún ni, a máa ń dá wọn lóhùn. Bóyá even àràbá lẹ máa ń pè ọfà, a máa ń dá wọn lóhùn. Stroke ni, a máa ń dá wọn lóhùn. Egbò àdájìnà ni, a máa ń dá wọn lóhùn. Bẹ́ẹ̀ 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 lọ. Tó bá yẹ pé ikọ́ tuberculosis àbíkílẹ̀ máa ń pè gbẹjẹgbẹjẹ, a máa ń dá wọn lóhùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ fẹ́ni tí àwọn nǹkan tó bá ń wá àwọn irú àwọn ọ̀rọ̀ lọ́wọ́ lórí àwọn nǹkan tẹ́ dárúkọ yìí, tó bá wá sọ́dọ̀ yín, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé àbí tí wọ́n ní láti gbé kó tó di pé wọ́n rẹ̀yìn pàápàá sójú, àbí pé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ètò?
Tí wọ́n bá ti délé iṣẹ́ wa, tí wọ́n bá ti gba fọ́ọ̀mù, ó lè dàn kí wọ́n rí mi. Gẹ́gẹ́ bí mo máa ń sọ fún wọn, èmi ní àṣà kan tí mo máa ń dá nílé iṣẹ́ mi, máa ń sọ fún wọn pé mi ò kí ń ta búrẹ́dì, tèmi sójà ni mí. Tó bá ti ọ̀yá àti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Nínú wọn tún ní láfikún wípé béèyàn bá ní kí là ń pè náà, rọpárọsẹ̀.
Àrùn rọpárọsẹ̀, bẹ́ẹ̀ ni.
Rọpárọsẹ̀, wípé kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ Tẹ̀rù pé kájà wá ní pé kò sí ọ̀nà àbáyọ ní moment tí nǹkan torí bẹ́ẹ̀ lómii ó lè jóoru ní nǹkan ẹ máa bẹ̀rẹ̀ tó máa di gbà ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbà ẹgbẹ́ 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 wọn mọ́tò ẹgbẹ́ wọn kàn wọ́n fẹ́ wábi tí wọ́n ti máa. Àmọ́ tó bá ṣẹlẹ̀ kó tiẹ̀ káyàn mọ́ ibi tí èèyàn ò ti ní rí àǹfààní pé ẹgbẹ́ àbá ń fi mọ́tò gbé lọ sí ibì kan, kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tí èèyàn lè kọ́kọ́ gbé fẹ́ni tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ sí?
Ẹni tí irú ìṣẹ̀lẹ̀ sí bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, tó bá yẹ pé wọ́n bá ní àlùbọ́sà nínú ilé, kí wọ́n mú àlùbọ́sà yẹn, kí wọ́n gún, kán sáré gún, wọ́n dà sí inú omi, kí wọ́n fọ̀. Tí wọ́n bá rí àlùbọ́sà ayù, wọ́n lè lo nǹkan jẹ náà, ṣùgbọ́n ayù yẹn gangan la máa ń lò, ṣùgbọ́n pé fún first aid wọ́n lè lò yẹn náà.
Ẹ bá wa gba àwọn èèyàn wa nímọ̀ràn, nítorí pé ní ìkásẹ̀ ohun gbogbo ẹ gbọ́dọ̀ bá wa gba àwọn èèyàn nímọ̀ràn, yálà àwọn tí wàásù yìí ṣe àbí ẹlòmíì tí ò mọ̀ fáìsàn yẹn ti wà lára wọn, ọ̀nà wo náà fi lè mọ̀ láti tètè gbé ìgbésẹ̀?
Ṣe rí, gẹ́gẹ́ bí Yorùbá tèmi ni pé wọ́n ní àìsàn ní pariwo òun síta kó ń fẹ́ sílẹ̀ bóun kóun pẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tèmi ni pé, ṣe rí, fún ti arthritis yẹn, a bá fẹ́ mọ̀ bóyá arthritis yẹn ó ti di ara ẹni yẹn, tó bá ti jókòó, kó ká ọwọ́ báyìí, kó ká ẹsẹ̀ méjèèjì sókè báyìí, tí eegun ẹ̀yìn tó bá ti ń dùn, tó bá ti ń feel pain yẹn, kó mọ̀ pé ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn, kó tọ́jú ara ẹ̀ dáadáa.
Kó tètè wá tọ́jú.
Kó tẹ̀ wá tọ́jú.